Ẹ̀ka alẹ́ lẹ́mọ̀ọ́dé o. Ẹ̀ka alẹ́ lẹ́mọ̀ọ́dé. Nǹka alẹ́ lẹ́mọ̀ọ́dé o. Ẹ̀ka alẹ́ lẹ́mọ̀ọ́dé o. Mo kí ẹ̀yin èèyàn bẹ́ẹ̀ ṣe ń wọlé o. Wàhálà àti ìdààmú kéré ó tóbi kò ní dé sàkání yín bí tí ó kọ́ mọ. So mo ń kí káàbọ̀ sí orí ètò wa fún tòní. Àṣà ọ̀pẹ́ lóko bẹ́ẹ̀ rí, kò kí ń sábà wáyé bẹ́ẹ̀, sábàbí ni.
Gbogbo ẹ̀yin tẹ́ bá mọ jọ torí Ọlọ́run kí wọ́n surrender fún Ṣèyí Mákindé o.
Gbẹ́nu ẹ sọ̀rọ̀ tí ẹ. Ọgbẹ́nu ẹ sọ̀hún. Now, mi ò ní gbà àkókò yín lálẹ́ yìí bí tí wù kọ́ mọ, ṣùgbọ́n bẹ́ẹ̀ bá ṣe ń dórí ètò, Mr. Falolu Muili, ìgbà yóò dẹ̀ yín lọ́rùn, kò ní le koko mọ́ yín lágbára Ọlọ́run. Mo kí ẹ̀yin ìyá àti bàbá mi lórí YouTube, gbogbo ẹ̀yin ẹ̀gbọ́n mi pátápátá àtẹ̀yin ẹlẹgbẹ́ mi. N bá ní kí n máa sọlé ní èjì, ẹ̀yin ẹ̀gbọ́n lẹ pọ̀ ńbẹ̀. Kò sábúrò ńbẹ̀ o, kò sábúrò ńbẹ̀ o. So bẹ́ẹ̀ ṣe ń wọlé yẹn, máa bá mi pín program yìí. Ẹ dákun, ẹ dákun, ẹ bá mi pín. Mi ò ní wáyé tì. Ó tó tọ́ ni ẹ̀yin kan wà lọ́sàn-án. Wow. God bless you, God bless you, God bless you. Bẹ́ẹ̀ ṣe ń wọlé òun, ẹ máa bá mi pín. Ah, ok, ẹ máa bá mi pín. Ẹ máa bá mi pín, ẹ máa bá mi pín, ẹ máa bá mi pín, ẹ máa bá mi pín. Ẹ máa bá mi pín. Ok. So now, ẹ ti rí title àbí topic program mi. Mi ò nílò àmì fàágùn fún. Ṣé ẹ̀yin náà ti rí i pé àwọn ọmọ Ọ̀yọ́ ti gbé judgement jáde? Judgement High Court. Wọ́n tún gbé kan náà jáde, bóyá pẹ̀jọ́ sí Supreme àbí nǹkan kan. Á yẹ̀ wò. Ẹ má wàá jẹ́ ń gbà kókò yín rárá rárá. Ẹnikẹ́ni tó bá ti ń dé, wọ́n mọ̀ bá wa lẹ́nu ẹ̀. Ẹ má jẹ́ kí n fi tèmi dá tiyín dúró, kí n tètè sọ nǹkan tí mo fẹ́ sọ pápápá. Pẹ̀lú ògo Ọlọ́run, mo ṣe àbẹ̀wò sí ẹ̀gbọ́n mi, Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho, pẹ̀lú ògo Ọlọ́run. So n tá a jọ sọ, ẹ bá nínú ètò míì tí yóò tún jáde. Mr. E Olúfúnṣọ́, God bless you, tẹ́ pàdé mi pẹ̀lú sticker.
So mo lọ rí ṣàbẹ̀wò sí ẹ̀gbọ́n mi, Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho. Inú Ìgbòho dùn láti rí mi, Ìgbòho sì tẹ́wọ́ gbà mí dáadáa, torí wípé afẹ́fẹ́ ti fẹ́ àti rí fòrò adìẹ. Àṣírí àwọn ọlọ̀tẹ̀ ò lè bò títí tí yóò bò fúngbà díẹ̀ náà ni. Irọ́ lè sáré fógún ọdún, jẹ̀lẹ́ńkẹ́ lóòótọ́ ọba lọ́nà. Olóyè Sunday Ìgbòho, àgbájẹ yín dà ẹ̀ní tán láéláé. Ọkàn kan, inú kan, ọdún kankan ìmọ̀ ń kó bá ọ ń sọ inú kan, ọkàn kan ń sì tún máa ń gbé ọ lékè. Eléyìí tí ó wà ṣiṣẹ́ fún ọ jù ń bẹ̀ náà ni pé yóò máa gbé ọ lékè ní gbogbo ìgbà, ọ máa borí ọ̀tá rẹ̀. Gbogbo ẹnikẹ́ni tó bá gbèrò ibi sí ọ, ibi ó máa bá wọn tìdílé tìdílé. Gbogbo ẹni bá gbèrò ìkà sí ọ, ìkà ó máa bá wọn tìdílé tìdílé. God bless you. So n tá a sọ, n tó ṣẹlẹ̀ ń bẹ̀, ẹ padà máa rí lẹ́yìn ètò eléyìí, ètò míì tí ó tún jáde lẹ́yìn ètò eléyìí. So now, ẹ gbọ́ title mi, ẹ gbọ́ title mi: Ládọjà kó bá Ṣèyí Mákindé. Ládọjà báyé Ṣèyí Mákindé jẹ́. Ẹ̀tún máa wá rí kan tí mo pè ní Aláàfin Anonymous versus everybody, because èmi àtẹ̀yìn ó béèrè lọ́wọ́ ara wa pé kí ló dé tí ọ̀rọ̀ gbogbo kì í ṣe lérí alábàáhùn, pé kí ló dé tó jẹ́ pé òní tètè jìnfìn, ọ̀la tètè jìnfìn, táfi máa wá béèrè lọ́wọ́ ara wa pé ṣé tètè nìkan ní ń bẹ lọ́fìn ni? Best film, God bless you, sir. Kí ló dé táfi máa sọ wípé òní alágẹmọ kú ojú àrò, ọ̀la alágẹmọ kú ojú àrò, pé bójú ọ̀bá tààrò, ó yẹ kójú ọ̀tá alágẹmọ? Kí ló dé tó jẹ́ wípé Aláàfin nìkan ní bá gbogbo èèyàn jà? Ṣẹ́ẹ̀rí pé ejò ti lọ́wọ́ nú, ejò tó lọ́wọ́ nú, ẹni akọ́ńkà tó gbà ni. Aláàfin kan náà la ló ṣe bákan sọ́ọ̀ ni, Aláàfin kan náà ló ṣe bákan sólùbàdàn, Aláàfin kan náà ló pe Alágọ̀ Ọ̀já lẹ́jọ́, Aláàfin kan náà ló pe Ṣèyí Mákindé lẹ́jọ́, Aláàfin kan náà ni ò accept àbájáde ìgbìmọ̀ lọ́balọ́ba tí wọ́n gbé kalẹ̀, Aláàfin kan náà ni ò wá sípàdé mọ́, Aláàfin kan náà ní bá gbogbo èèyàn wọ̀yá àdìmú. Aláàfin Anonymous versus everybody. Money at the palace. Agbẹjọ́rò Aláàfin dé. Kábíyèsí o, kí lè tó wa lónìí? Aláàfin Anonymous, ta là ń gbé lọ ilé ẹjọ́ gan? Ta lẹ́jọ́ kan lónìí? Ta là ń gbé lọ ilé ẹjọ́? Onílù òlùlù dáadáa, onílù sí àṣìṣe, ẹ̀já gbé lọ ilé ẹjọ́. Ewúrẹ́ jẹ òdòdó ààfin, ilé ẹjọ́. Òjò rọ̀ ní àkókò tá à ń rìnrìn àjò, ẹ̀já gbé lọ ilé ẹjá, gbé òjò lọ ilé ẹjọ́. Ẹyẹ fò kúrò ní òpópónà, ẹ̀já pàdánù. Kóòtù clerk àbí clerk kóòtù ń sunkún. Ẹ jọ̀ọ́ kábíyèsí, ẹ jẹ́ ká sinmi ọ̀sẹ̀ kan láìsí ẹjọ́. Ẹ jọ̀ọ́ kábíyèsí, ẹ jẹ́ ká sinmi ọ̀sẹ̀ kan láìsí ẹjọ́. Àwọn èèyàn rẹ́rìn. Ẹ mọ̀ wò pé kí ni sí ọ̀gbẹ́ni Awíkonko yìí? Ẹ mọ̀ pé kí ni sí ọ̀gbẹ́ni Awíkonko yìí? So now, tẹ́ bá wo orí ìkànnì àwọn ọmọ tí wọ́n jẹ́ ọmọ Ọ̀yọ́ tàbí tí wọ́n ń defend Aláàfin, defend Ọ̀yọ́, ẹ rí i pé àwọn gangan ni wọ́n ń kó bá bàbá yìí. Inú mi dùn pé ọmọ kóòtù òjìrèbè ti jí. Nǹkan kan tí Ọ̀yọ́ Legacy post lénìí, mo ráwọn èèyàn tí ń sọ fún pé ọ̀gbẹ́ni, keep short, ẹ̀yin gangan lẹ́ ń wá wàhálà sí máàlù yìí lọ́rùn. Ọ̀rọ̀ ọ̀tẹ̀, orin ọ̀tẹ̀, àjò gbígbóná ńlẹ̀ ń ṣe. Gbogbo àwọn nǹkan wọ̀nyí ni wọ́n ń kó ẹ̀gbin rẹ́ Aláàfin lára. Ọba Bímbọ́lá Akeem Owóadé kọ́ ni ẹ̀gbin rẹ́ lára. Àpèrè Aláàfin ni tẹ́ ẹ̀ bá mọ̀, kò dùn mẹ́nì kankan nú.
Ṣùgbọ́n dandan ni ká wá wọ́ ẹ̀ bọlẹ̀ fún yín. Ọ̀yọ́ lẹ́ẹ̀ ti sinmi ẹ̀. Gbogbo tí mo gbé wáyé náà, Ọ̀yọ́ ló ti wá. Reaction ìṣẹ̀lẹ̀ lèmi ń react lé lórí, kò sẹ́lẹ̀ tí mo originate ń bẹ̀ rárá. Ntẹ́ ẹ ṣe ni là ń gbé jáde fún yín. So now, nínú ọ̀rọ̀ tó jáde lọ́yọ̀ọ́, Ládọjà destroyed Ṣèyí Mákindé political career as Ṣèyí will be jailed. Ẹ gbọ́, ta ni ó jail Ṣèyí Mákindé? Ta ni ó fi Ṣèyí Mákindé sẹ́wọ̀n? Tẹ̀rí páláwàdà keríkeri làwọn èèyàn wọ̀nyí. Àwọn ọ̀jọ̀gbọ́n, àwọn àgbàlagbà wa sọ wípé bájá bá ń gbọ́ àlejò, onílé ẹni tó lo ẹni tó lajá gangan bẹ́ẹ̀ kò pé ká ká ká. Ìdùnnú onílé ni pé ajá ń gbọ́ àlejò. Wọ́n ní bínú Aláàfin ò bá dùn sí nǹkan táwọn èèyàn wọ̀nyí ń ṣe, ẹ shut up lásán, everybody ó kóra ẹ̀ kúrò lórí social media. And lo and behold, táwọn Ọ̀yọ́ bá sinmi lónìí, social media ọ̀rọ̀ lẹ̀ láàrin ọ̀sẹ̀ kan sóṣù kan. That is just the logic. Èèyàn ò lè máa sọ̀kò sórí òrùlé kọ́ máa expect pé onílé òní jáde síta kó fèpè sí ohun. Àwa ṣe bẹ́ẹ̀ ń gba kékeré. Ọ̀tọ̀ ní tálẹ̀ kò mọ orí páànù onípàánù ni ó bà ní o. Èmi àti ẹ̀ máa kun kò ń tèmi, èmi ò láṣìírí. Bẹ́ẹ̀ tán bá tẹ́ bá ti sẹ̀mí nínú ilé kan, yín máa kùn kò sínú ilé yín, ní máa kùn kò sórí páànù yín, ẹ̀ ní lè sùn. Ẹni tí ó pè mí lọ́ọ́ máa lè ọmọ àlè, ó tún ti dé o, yóò fòkò fún alórí lọ fòkò fọyẹ lórí ńlé. So ẹ bá ti sọ̀kò sórí òrùlé, dandan ni kó gbọ́ tẹnu nílé. Ẹ má jọ àlọ́ àmì fàágùn. Ládọjà destroy Ṣèyí Mákindé's political career as Ṣèyí will be jailed. The Oyo State government ought to consider appealing the judgment at the Supreme Court rather than disregarding the court ruling and facing the ensuing consequences. Sílé ẹjọ́ tó ga jùlọ ti dájọ́ ni? Kí ló dé tí wọ́n mú ẹjọ́ tí ò jọra wọn mọ́ra wọn? So, similarly, any individual purporting to be crowned as Alago Ọjà should be prepared to face legal repercussion. Kí ló ṣẹlẹ̀ gangan lórí àjọba àjọba? Kí ló le tó bẹ́ẹ̀ gangan pẹ̀lú Ọ̀yọ́? Ẹjá ti bí ìsánákì èso ògùn Ọ̀yọ́ ni Mọdákẹ́kẹ́. Tó bá jẹ́ pé Ọ̀yọ́ Àtìbà ńlọ nílẹ̀ tó wá gbàlejò bí alágọ̀ ṣe gbà wọ́n lálejò, wọ́n sì lé wọn kó ń bẹ̀ yẹn o. Tó bá wá jẹ́ pé Ọ̀yọ́ Àtìbà ló gba Ọ̀yọ́ Mọdákẹ́kẹ́ lálejò bí Ilé Ifẹ̀ ṣe gbà wá lálejò, Ọ̀yọ́ ò ti Ọ̀yọ́ mọ̀ mú Mọdákẹ́kẹ́ sìn ní dọ́là. Ẹ̀já ti ibi ìsáná kí èso ògùn ká wò ó wípé ilé bàbá yàtọ̀ sí ilé ọmọ. Mọdákẹ́kẹ́ délé Ifẹ̀, Ifẹ̀ fún Mọdákẹ́kẹ́ nílẹ̀. Ẹ bá dé Mọdákẹ́kẹ́ nísìn, ẹ bá dé Mọdákẹ́kẹ́ lọ́dún 10 sísìn, tó wá dé Mọdákẹ́kẹ́ nísìn, ò lè dá Mọdákẹ́kẹ́ mọ̀mọ́ ọmọnà dé Mọdákẹ́kẹ́. Mọdákẹ́kẹ́ ti develop tó ju, mo fẹ́ lè sọ pé Mọdákẹ́kẹ́ ti develop ju Ọ̀yọ́ lọ. Wá wo ọjọ́ ọjà wọn bí ṣe máa ń kún. Lọ wo inú site, lọ wo bí tí Mọdákẹ́kẹ́ ti kọ́lé dé. Ọmọ bí Mọdákẹ́kẹ́ ṣe wà sífẹ̀ ni, like ilé méjì sẹ́gbẹ̀ẹ́ títì yóò jẹ́ Ifẹ̀. Mi rò mi mọ̀ bẹ́ẹ̀ gẹ̀ẹ́tì ẹ̀ dáadáa. Ilé méjì sẹ́gbẹ̀ẹ́ títì, as in ilé tó kọjú sí títì ọlọ́dà àti ilé tó wà lẹ́yìn rẹ̀ yóò jẹ́ Ifẹ̀. Àwọn ilé tó kù ńbẹ̀ yóò jẹ́ Mọdákẹ́kẹ́. Àwọn ilé tó kù lẹ́yìn ẹ̀ lọ wọ́n jẹ́ Mọdákẹ́kẹ́. Láti toll gate lọ dájé bá ń délé lọ dé ọ̀bá ń dé ìkànlẹ̀ gbọ̀ngbọ̀ngbọ̀n. Kí ló fà á? Ilé Ifẹ̀ fún wọn lórí ọ̀fẹ́ láti develop.
Yàtọ̀ sí Ọ̀yọ́ tó ya múnisìn tí ó fẹ́ jẹ́ káwọn tí ń bẹ lábẹ́ wọn jẹ kán jáde kúò, kán gbègbè ayé wọn. Àwọn tó bá àwọn àgọ́ ọ̀já ò kì í ṣàlejò, àwọn gangan ló nílẹ̀ o. Now, baálẹ̀ ni bàbá wo Ògúnṣúà Adédoyin tẹ́lẹ̀tẹ́lẹ̀. Èmi mọ̀gbà tí wọ́n gba dé Ilé Ifẹ̀ ò against wọn, Bokun Adésíjú Adé ò against wọn. Ǹjẹ́ ẹ tó mọ nǹkan tí Ọ̀yọ́ ṣe? Ọ̀yọ́ rán àwọn Baṣọ̀run wá sórí ilẹ̀ Ifẹ̀ láti wá dé bàbá wo Ògúnṣúà ládé. What an insult! What an ìkọjá ààyè! Ifẹ̀ ọ̀sọ̀rọ̀, wọn ò bínú, wọn ò wí nǹkan kan. Kí wàá ló ṣe Ọ̀yọ́ Àtìbà tí wọn ò láwòkọ́ṣe tí wọ́n fẹ́ wò? Kí ló dé tí wọ́n pè wọ́n ló ń fúnra ìràì tí wọn ò pa fún wọn mọ́? Kí ló dé táwọn jẹ tán ya jẹ lójú onílé ajé yìí tó lóko ò lè jẹ? O ò lè dá Mọdákẹ́kẹ́ yàtọ̀ mọ̀ sí Ifẹ̀ lónìí. Gọ̀kadà láti inú Ifẹ̀ yóò gbé wọnú Mọdákẹ́kẹ́, gọ̀kadà láti inú Mọdákẹ́kẹ́ yóò gbé wọnú Ifẹ̀. Àwa tá à ń yí gbogbo ẹ̀ mọ́ra wọn lélẹ̀. So furthermore, Governor Seyi Makinde and the individual referred to as Alago Ọjà, purportedly the Ashipa, should be mindful of the implications of contravening a judicial verdict. In Nigeria's legal framework, supremacy is not conferred by political office, whether it be presidency, governorship, or traditional chieftaincy. Given that Ashipa constitutes one of the seven members of the Oyomesi Council and not the paramount ruler, wọ́n ti upgrade ni, ìkan lára Ọ̀yọ́mèsì ni wọ́n. Nígbà tẹ́ ẹ tàn wọ́n tójú wọn ò tí ì là, tí wọ́n rò wípé ìbí òjò bí lẹ́ẹ̀ fi ṣe pé bá a ti bẹ̀rù la bọ́ mọ pé ẹ̀jọ̀ kọ́ ọmọ lùpọ̀ bọ́, pé bẹ́ẹ̀ bọ́tún bá ti ń jẹ yóò fún òsì jẹ, bósì bá ti ń jẹ yóò fún ọ̀tún. Wọn ò mọ̀ wípé àdánìkànjẹ lẹ́ẹ̀fi ṣe. Ẹ̀yin wá ń sọ wípé ọ̀gbọ́n kan péré ní àgọ́ ọ̀já nínú gbogbo ilẹ̀ Ọ̀yọ́. Wọn ò wá mind pé ọ̀gbọ́n kan péré làwọn, wọ́n wá fẹ́ jọba lórí ọ̀gbọ́n kan ọ̀hún. Ẹ̀ tún wá jẹ́ kí wọ́n lọ lálàáfíà, ẹ̀ jẹ́ kí wọ́n fẹ̀dọ̀ lórí òróǹro. Now, okay, given that Ashipa constitutes one of the seven members of the Oyomesi Council and not the paramount ruler, Governor Seyi Makinde should reassess his stance, recognizing the transient nature of political power and the potential for future accountability, including possible imprisonment for actions undertaken during his tenure. Well, bẹ́ẹ̀ bá léèyàn tí ń tẹ́jọ́ ń ṣàwàdà ní kọ̀rọ̀, kò sẹ́ni tó lè change anything, kò sẹ́ni tó lè gbé Ṣèyí Mákindé lọ ilé ẹjọ́. Ọ̀la nílé ọmọ mọ̀ ń bọ̀ lọ́yọ̀ọ́ lágbára Ọlọ́run, mọ̀ ń bọ̀ bí ìwúyè. Security mi ló máa tight, torí pé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti ṣèlérí security fún mi. Àwọn ọmọ ogun ilẹ̀, ọmọ ogun ojú òfurufú, armor tank, armor car, armor bike, gbogbo wọn ni yóò tẹ̀lé mi lọ́la wá sí Holy Faith Baptist High School lọ́yọ̀ọ́. Ẹ ń bá tó bẹ́ẹ̀ kọ́ wá fèsì mi bẹ́ẹ̀. Ẹ mọ̀ pé gẹ̀gẹ́ ìṣẹ́gbẹ́ gògóńgò, ẹ mọ̀ pé kékeré kọ́ ni bàbá fi jọmọ. Ẹ má advice mi pé kí n má lọ. Ṣé ẹ gbọ́? Now, ẹ já sáré wo judgement tí wọ́n ní àwọn ní tí wọ́n gbé wá.
Ẹ̀já sáré wo. Now, in the High Court of Justice, Oyo State of Nigeria, in the Oyo Judicial, Mr. Adeyemi Bangbala, God bless you, sir. Ah, Bangbade, God bless you, sir. Ta ló ń sọ pé kí n má lọ sọ́yọ́? Mo ní security ń bẹ́ ńlẹ̀. Àwọn ọdẹ máa tẹ̀lé mi, vigilante, Àmọ̀tẹ́kùn, wọ́n tẹ̀lé mi lọ. NCF kínní kan 9C, the High Court of Justice, Justice Akinola, this Tuesday, the 11th day of July 2007. Trait number, plaintiff, okay, between His Royal Majesty, nbi tọ́lọ́run tó ti mú Ọ̀yọ́ nù, àṣé Royal Majesty ní Aláàfin ń jẹ́. Ńbo lẹ ti wá rí Imperial Majesty? Ẹ mọ, ẹ ti tàn wá gan o, ẹ ti fún alẹ́ rí jẹ gan o. Ńbo lẹ ti wá rí His Imperial Majesty? Because justice lọ́tàsírí yín. Ẹ rí i pé fúnra lára yín, ẹ má sòpò bá wọn jà, ẹ má fòògùn bá wọn jà, fúnra wọn náà mọ fúnra wọn lóògùn jẹ. Ẹ má fòògùn bá wọn jà, ẹ má fòògùn bá wọn jà, fúnra Ọ̀yọ́ lọ́yọ́ fúnra wọn lóògùn jẹ. Ká má sòpò bá wọn jà, fúnra wọn náà ń táṣírí ara wọn. Between His Royal Majesty Ọba Lamidi Ọláyíwọlá Adéyẹmí the Third, Aláàfin of Ọ̀yọ́, and one, Governor of Ọ̀yọ́ State, two, Attorney General of Ọ̀yọ́ State, three, Alhaji Ganiu Ajiboye Busari. Plaintiff is represented by Alhaji A.C. Oladipo, the private principal secretary to the plaintiff. Defendants are absent. Àwọn tó tán pè lẹ́jọ́ wá. Okay, Mr. Ifialu Koni for the plaintiff. Mr. A. Babalola holds the brief of Mr. Biodun Abdulrahim for the third defendant. Judgment. The plaintiff herein in the originating summon as filed in this action on the 18th day of September 2006 formulated three questions for determination in this suit and thought for the following reliefs against the defendants. Ìwé yẹn ò hàn dáadáa ni o. One, a declaration that the document of office titled, and I quote, "Instrument of Office to a Ruling House Chieftaincy," issued, dated and given by the first defendant on 26th July 2006, or any date at all, purportedly approving the appointment of the third defendant as Baale of Ago-Oja in the area of authority of Atiba Local Government Area, Oyo, is illegal, okay, null and void, and of no effect whatsoever. Ìyẹn nígbà tí wọ́n tiẹ̀ fi wọ́n jẹ baálẹ̀ náà láwọn ọgbà yìí o. Two, a declaration that the first defendant has no power, authority or jurisdiction. Gómìnà wọn bá wí báwo, hey, or jurisdiction sáàrí kejì sá. So now, kọ́lọ́wọ́ ṣàánú wa. Ntí wọ́n ń gbìyànjú àti sọ ò ní pé gómìnà ò ní ẹ̀tọ́ láti tún èrò tiẹ̀ pa tàbí láti fi yàn kankan jẹ ọba, ṣùgbọ́n ibi tí wọ́n gbà tí wọ́n fi ṣe mistake rèé ò ní pé this same governor náà ló fi Aláàfin jẹ. Ok, Now, ọ̀pọ̀lọpọ̀ béèrè tá ń gbìyànjú àti béèrè lọ́wọ́ wọn, òun náà ni pé kí lọ̀bọ fi sorí tí nàkí ò ṣe wáyì tí wọn ò jẹ́ kí ẹni tí ó joyè ó joyè. Ẹ rí, bàbá wa ti múra ọba jíjẹ. Ìkan nínú àwọn Ọ̀yọ́mèsì. Save date, coronation day, 13 Friday, February 2006, 2026. Address, Olivet Baptist School, Oyo Town. Time, 10 a.m. Celebration day, February 14, Saturday, 2026. Address, St. Michael Primary School, Agunpopo, Oyo Town. Time, 2 p.m. His Royal Majesty, His Royal Majesty Ọba Alhaji Abdulhamid Oyewale. Sorry o. His Royal Majesty Ọba Alhaji Hamid Oyewale Gbadewọ̀lú Ajagungbadé the First, the Ọba Sàmù of Ọ̀yọ́, Ọba Sàmù of Ọ̀yọ́ land. Hey o, mo mọ̀ wípé bí gbogbo èèyàn fẹ́ jọba, bàbá Sàmù wọ́n máa jọba Kennedy níbi tí wọ́n ti tí Ṣèyí Mákindé ti inaugurate Ọ̀yọ́ State Council of Obas and Chiefs. Bàbá Sàmù yìí ń bẹ ń bẹ, a pick picture wọn. Èmi mọ̀ wípé because àwọn ní ọ̀kan nínú àwọn Ọ̀yọ́mèsì méjì péré tó tẹ̀lé Aláàfin Ọ̀wọ́adé, tó support Aláàfin Ọ̀wọ́adé, tó wà lẹ́yìn Aláàfin Ọ̀wọ́adé. Òye yé mi pé ìjà ó ti ṣẹlẹ̀ láàrin wọn báwọn, torí ẹni tí ń wórí fún wọn ló ti fẹ́ gbadé sórí yìí. Wọ́n fẹ́ kí babó ń babá ó ṣerú kú. Babó ń babá náà sọ pé dídùn ló kù, òun ọ̀jẹ́ kíkan mọ́, òun ò ṣe kábíyèsí fẹ́nìkan mọ́, òun náà fẹ́ kí wọ́n ṣe kábíyèsí fóun. Òun ò dọ̀bálẹ̀ fún èèyàn kankan mọ́, òun náà fẹ́ káwọn èèyàn dọ̀bálẹ̀ kí wọ́n kílẹ̀ kí wọ́n kúnlẹ̀ fún òun. Bó tiẹ̀ jẹ́ pé ńgbà tó ń dàgbà lọ́lá tó náà dé, ó pé òun bẹ́ẹ̀, òun ó lò wọ́n bá tó kù. Ológo àárọ̀ ń bẹ, ológo ọ̀sán ń bẹ, ológo alẹ́ wà. Ìgbàkígbà tí ògo wọ́n bá dé, kọ́lọ̀ ń jẹ́ ọba wa láyé. Agbára ọ̀kan mímọ̀ ṣe ọ̀kan, ìṣẹ̀lẹ̀ ní ó ṣẹlẹ̀ tó go ẹni ó fi dé. Ìṣẹ̀lẹ̀ tí ó ṣẹlẹ̀ tí ó mú gbé ayé ìyípadà bá èmi àtẹ̀yìn, kọ́lọ̀ ń jẹ́ ó tètè ṣẹlẹ̀. Ìṣẹ̀lẹ̀ tí ó ṣẹlẹ̀ sẹ́ ooo, àwọn èèyàn mi ò lè ṣe àmì. Wọ́n mọ̀ ga o, wọ́n mọ̀ ga o. Now, ọ̀rọ̀ pọ̀ lórí Ọ̀yọ́. Now, ìkan náà tún lélẹ́yìí tí Ọ̀yọ́ Legacy gbé jáde. Ó ní it tries to deny the fact that it is not indigenous of Yoruba narrate the greatness of Ọ̀yọ́ with the English word empire. It is the job of the Europeans and professional historians to write it as such. Bọ́n bá wá pè ní empire gan, kí ni Dáúdà yín fẹ́ dà gan? Kí ló wá ṣẹ́kù gan tó fi jẹ́ pé inú yín ń dùn sí empire? Ọ̀yọ́ was an olú ìlú. Olú ìlú àwọn wo? Kì í ṣe olú ìlú Ìbàdàn ṣá, kì í ṣe olú ìlú Ẹ̀gbá, kì í ṣe olú ìlú Ìjẹ̀bú, kì í ṣe olú ìlú Èkó, kì í ṣe olú ìlú Ilé-Ifẹ̀, kì í ṣe olú ìlú Èkìtì, kì í ṣe olú ìlú Òǹdó, kì í ṣe olú ìlú Òṣogbo. Olú ìlú bo lọ́yọ́? Lọ́yọ́ àti bàtẹ́ wà yìí, olú ìlú ti bo? Ẹ má sọ̀rọ̀ nípa Kàtúngà àbí Ọ̀yọ́ lé àbí Ọ̀yọ́ ọ̀rọ̀ àbí nǹkan nǹkan mọ́. Àwọn eléyìí ti kú, àti sin wọ́n, kò sí nǹkan kan bẹ̀ mọ́. Tẹ bá dẹ̀ fẹ́ claim ẹ, ẹ kúrò níbi tẹ́ ẹ wà, ẹ rè claim lé yín, tàbí kẹ́ ẹ láwọn Fúlàní Haúsá kúrò nílọrin, Ẹ lé emir kúò, ẹ lọ lé emir, ẹ sọ pé ẹ fẹ́ gbalẹ̀ yín, pẹ́yìn náà lẹ́ni ilẹ̀ tẹ́ẹ̀tẹ́lẹ̀ kó nílé orílẹ̀ kílẹ̀ ọ̀fẹ́. Ọ̀yọ́ great, Ọ̀yọ́, okay, Ọ̀yọ́ was an olúùlú. It was so great, it was so great. I get am before, no be property. Ntẹ́ ní tẹ́lẹ̀tẹ́lẹ̀, eléyìí ò kì í ṣe nǹkan ní yín mọ́. It was so great, ògo àná nìyẹn. Ẹni tí ò níbi lọ ni mò ń tẹ̀ bá tì í. It was so great, it has been featuring as such since any reference from 15th century. From 15th century, kí ló ṣẹlẹ̀ ńbẹ̀? Kí ló change ẹ̀ ní 15th century? Àwọn ìwo ló ṣèjọba ní 15th century? Aláàfin Olúaṣó, Aláàfin Onígbògí, Aláàfin Òfinràn, Aláàfin Egungun Ojú, Ọ̀rọ̀ǹpọ̀tọ̀. Kò sí greatness kan ju pé wọ́n ṣẹ́gun àwọn tí ń ṣẹ́gun wọn lọ. Ogun ọ̀nà dẹ̀ làwọn náà bá lọ. Egungun Ojú sá lọ, ikú ogun ló pa Òfinràn, àbíyá kí lorúkọ ẹ̀, Aláàfin Onígbògí ó sá lọ, ikú ogun ló pa Òfinràn, ikú ogun ló pa Egungun Ojú, ikú ogun ló pa Ọ̀rọ̀ǹpọ̀tọ̀. Ọ̀dà Ọ̀yọ́'s greatness is not emphasized only in our spiritual myths and legends. It is also acknowledged beyond borders. Àwọn tó acknowledge ẹ̀ beyond borders, ẹ rí ìbá wọn nísìn kẹsàn pọ̀ yọ ní kẹsàn pé ní tẹ̀sí fún wọn láyé ìgbà náà tó fẹ́ ṣe lénìí tàn bá ní tì kábọ̀ yín lójú. Ẹ try ẹ, ẹ gbìyànjú ẹ. If you are looking for empire, you would not find it, as one would not find a lot of that anywhere until the foreign scholars began to write their journals of these lands. Khaldun and Battuta did not write Mali as an empire. Revisionism straightens things out as much as it reinvents. Ọ̀yọ́ legacies no mo screenshot ẹ̀ ní o, bí ọba parọ́ lọ́la o. So now, oríṣiríṣi nǹkan ní ti Ọ̀yọ́ wá. Ọmọ tí wọ́n ń pè ní Adédayọ̀ Victor nbi tí ọbọ̀yọ̀dé, nbi tí ọbọ̀yọ̀dé, ó ní Ṣèyí Mákindé and Alágọ̀ Ọ̀já bracket Aṣípa should be aware of the consequences that come with defying a court judgment in Nigeria. No one is above law, not even a sitting president, governor, or a mere irreverent, irrelevant, bóyá irrelevant ló fẹ́ kọ́, chief. Ashipa is the seventh member of the Ọ̀yọ́mèsì and cannot be crowned as a king. Ọ̀gbẹ́ni, ibi tó o bá wà, bí bàbá yìí bá ti gbadé lọ́la, kó wá sí kúrò lórí ẹ̀, torí àwa mọ̀ pé yóò gbadé. Ṣèyí Mákindé ọ̀wà náà sì lónìí pé kò ní wáyé mọ́ lọ́la, ó túmọ̀ sí pé yóò wáyé. Ẹni tí ó dùn mọ́ kó forí sọlẹ̀ àti móyè yìí jẹ́ ná. Ẹni tí ó sùn dùn mọ́ kó forí sọlẹ̀. So Ashipa is the seventh member of the Oyomesi and cannot be crowned as a king. He is a chief under the Alaafin of Yoruba land. Therefore, Seyi Makinde should reconsider his actions. He won't be governor forever, and who knows, he might end up in Kirimanje after his term for all wrongdoing is committed in Oyo State. Àdúrà kan nígbà fún kọ́lọ̀ mọ́jẹ́ Ṣèyí Mákindé ó rí gbogbo ohun tá à ń kà yìí. Ṣé ẹ gbọ́? Now, gẹ́gẹ́ bí nǹkan tí mo sọ lẹ́ẹ̀kan, ẹ máa gbọ́ nǹkan tẹ́ni sọ o.
Good morning, sir. I watch your video presentation on Alaafin filing a lawsuit against the Oyo State government, challenging the government authority to elevate the status of Alagoja to an Oba. Thanks so much for always standing up for the truth. The Lord will bless you abundantly. Amisa, this is my contribution. There is a great difference between the people of Ile-Ife and the people of Oyo Alaafin. Case 1, Ile-Ife. The landlord accepted Oyo refugees, the tenants, and gave them land to settle down. The Oyos, bracket now called Modakeke, expanded far beyond the original scope of land they were given. Yet, after a period of time, the Ooni approved the elevation of the Baale Ogunsua of Modakeke to the status of an Oba. Gbogbo eléyìí ò sojú wa, 17th century kọ́ ló wáyé, 16th century kọ́ ló wáyé, àwa mọ̀. Yet, after a period of time, the Ooni approved the elevation of the Baale Ogunsua of Modakeke to the status of an Oba. The Bashorun of Oyo even had the audacity of performing the rites of crowning Ogunsua in Ife land. Ife people did not protest not or fight against this disrespectful and not traditional act of Bashorun of Oyo. Òun náà ní ń fa wàhálà sọ́yọ́ nísìnyí, ní ń dá gbogbo ẹ̀ bá wọn o. Ah, àwọn èèyàn ra síkà fún mi. Ok, Mr. Àsìkòláyé, God bless you, sir. Mr. Àsìkòláyé, thank you, sir. God bless you, sir. Mr. Ifaniyi Ogunlọlá, God bless you, sir. Mr. Busayo àbí Madam Busayo Ọlábùmóyè, God bless you, ma. God bless you, sir. Àmì mọ́ wàláì, mo kàn sọ pé kí n scroll down ni. Àmì ní wáyé tí o, mi ní wáyé tí, mi ní wáyé tí, mi ní wáyé tí. God bless you, sir. God bless you, ma. So now, case two. Àgọ́ Ọ̀já bracket the landlord accepted Oyo refugees, the tenants, and gave them land to settle down. The Oyos not only expanded far beyond the original scope of land they were given, but also took control of the whole Ago-Oja land. They transformed the name of Ago-Oja to Agodoyo, later to Oyo Atiba, and to the present Oyo Alaafin. They even relegated their landlord, Alagoja, to a mere chief under their authority, and they changed the name of Alagoja to his or the name of Agoja to Ìsàlẹ̀ Ọ̀yọ́. Wọ́n gbé orúkọ Àgọ́ Ọ̀já wọn parẹ́, wọ́n wá sọ wọ́n lórúkọ, ń pè wọ́n ní Ìsàlẹ̀ Ọ̀yọ́, àwọn ará Ìsàlẹ̀ Ọ̀yọ́, àwọn tó wà nísàlẹ̀ Ọ̀yọ́. Wọ́n fẹ́ kí orúkọ Àgọ́ Ọ̀já yẹn ó parẹ́, ṣùgbọ́n lọ́n jẹ́ kí àwọn akin ó sì kù nínú àwọn ọmọ yẹn. Àwọn eléyìí wá dìde láti promote orúkọ wọn. Wọ́n jàjàjà dọ́dọ̀ ìjọba, wọ́n gba baálẹ̀, à ń pè wọ́n ní baálẹ̀ Àgọ́ Ọ̀já, legal one. Later wọ́n elevate wọn second class ọba. Okùn kan gbadé, okùn kan ó sì wúyè ní bàbá wa Aláàfin àná ni wọn ò gbà fún wọn. Now the government decided to elevate the landlord Alágọ̀ọ́jà to the status of an Oba to govern the jurisdiction that his tenants, the Oyos, had restricted his people to. Ìwọ̀nba àyè kékeré tí wọ́n fún wọn tán pè nísàlẹ̀ Ọ̀yọ́, àwọn alágọ̀ ọ̀já ò bínú, àwọn ọlọ́jà ò bínú, àwọn àgọ́ ọ̀já ò bínú. Wọ́n wò ó pé kótópó kótópó mú ìyàwó ó sàn ju yàrá òfìfo lọ o. Díẹ̀ yìí náà tí wọ́n restrict wa mọ́, kọ́ ló ń bá wa fàlùbáríkà sí. Ẹja máa ṣe bẹ́ẹ̀, ẹja máa ṣe bẹ́ẹ̀, á rí nǹkan kan fílẹ̀ fún ìrandíran wa. Wọ́n wá ní wọ́n tún fẹ́ẹ́ dé adé ń bẹ̀. Ó kọ Aláàfin kọ́ ni wọ́n máa jẹ́, Alágọ̀ Ọ̀já òfàgọ́ Ọ̀já ni wọ́n máa jẹ́. Wàhálà tún dé. Has restricted his people to. Surprisingly, the Aláàfin, the head of the tenants, is now challenging the government, claiming that his landlord must not be upgraded to an Oba who will govern Àgọ́ Ọ̀já, the land that Oyos are now calling Ìsàlẹ̀ Ọ̀yọ́.
What an absurd and ungrateful attitude. Báwa náà ṣe rí nu o. God bless you. Ẹni tó kọ àpilẹ̀kọ ránṣẹ́ sí mi, mi ò ní wáyé tì. Now, ẹ̀já gbọ́ kínní. Wow. Ẹni ní, if it is Ọ̀yọ́ that they give land for Modakeke, they could have not allowed Modakeke to have king. Thank God for Ile-Ife and Ooni of Ife. There are many kings in Ile-Ife and its environment that control their own palaces, villages and towns. This is the reason why Ooni of Ife is progressing and all kings around Ooni of Ife are progressing, despite the fact that Ago-Oja owned the land that historically accommodated Oyo Atiba. After the fall and death of Oyo Empire, Oyo people are still looking the way to suppress Ago-Oja town, not to free themselves from Oyo oppression and cage. God shall free Ago-Oja this time around. Ago-Oja shall be independent from Oyo Atiba this time around. N tá ń gbìyànjú àti sọ fún àwọn alágọ̀ ọ̀já àti gbogbo ọmọ ọ̀já ni pé gbogbo ọmọ káàárọ̀ òjíire ní bẹ lẹ́yìn yín o. Ẹ lọ fọkàn balẹ̀. Bàbá wa wọn gbadé láyọ̀ àtàláfíà, wọn ò ní gbà lásán, wọn ò lò ó nínú ìdẹ̀ra àtàláfíà ara lágbára Ọlọ́run, tó jẹ́ pé ńgbà tán bá dàgbà dògbó tán lò lé nígbà ọdún láyé, àrọ́mọdọ́mọ wọn ò tó máa jẹ alágọ̀ ọ̀jà àti àgọ́ ọ̀já. In history, we learned of Oyo Empire that expanded at a zenith to most of the present southwest, to Benin Republic, called Dahomey by then, to Togo. Gbogbo eléyìí la gbàgbọ́. Bóò náà ṣe rìn dé Togo, wàá kò wo wọ́n rìn lọ Dahomey. N tá a mọ̀ tó wà established nínú ìtàn ni pé wọ́n jagun Dahomey, Ìdahomey, àwọn àti Dahomey kógun jára wọn. Ńgbà ọwọ́ Dahomey gan ó dùn wọ́n gan, wọ́n kọ lẹ́tà sí gómìnà pé gbà wá, àwọn kìíní ó pa wá tán Ọ̀yọ́. A ní pẹ́ bọ́ sórí ìtàn. Ẹ sáà ti sọ wá dò, ẹ ti sọ wá dò pìtàn báyìí. A ní pẹ́ bọ́ sórí ìtàn. So Togo and to the Voltaric region of Ghana, baba ńlá arọ́ ni gbogbo ẹ̀. But the Ọ̀yọ́ Empire collapsed ńgbà tí ìṣe ẹ̀gbẹ́ ńbẹ̀ ní Ghana wà, tí ìṣe ẹ̀gbẹ́ ńbẹ̀ ní Togo wà. Gbogbo àwọn èrí tán fún wa jẹ nìyẹn. Kò sí ti jẹ́ bẹ́ẹ̀. Ọ̀yọ́ kan kò dé Ghana, Ọ̀yọ́ kan kò dé Togo. Ọmọ Ọ̀yọ́ lè dé Togo, ọmọ Yorùbá ń dé Togo, ọmọ Yorùbá wà káàkiri orílẹ̀-èdè. Ìyẹn ò túmọ̀ sí pé Ọ̀yọ́ ló nílẹ̀ ẹbẹ̀. Ọ̀yọ́ tí ò nílẹ̀ ni ó fún yàn nílẹ̀. So ti wọ establish pé Ghana gbógun tọ̀yọ́ rí, wọ́n wá ṣẹ́gun Ghana. Bó lẹ̀ sí wá nílẹ̀ tó bẹ́ẹ̀, lẹ̀ sí wá nílẹ̀ débẹ̀. And to the Voltaric region of Ghana, but the Oyo Empire collapsed in the 19th century in the military turbulence characterized by Yoruba land. The collapse led to population movement from the old Oyo Ile, and some settled in Ibadan, then an Egba settlement. Others wandered further afield and settled in what became Modakeke on the land which belonged to Ile-Ife. The Ife Modakeke problem arose out of this situation. Modakeke, after many years of pain, refused paying tax on the land called Isakole. Bẹ́ẹ̀ni, claiming that they are also of Oòduà. During the various fights, Modakeke once defeated Ife and drove out Ooni, but Ibadan, at the instruction of Alaafin, intervened and brought back Ooni, and Ife was protected by the awesome Ibadan warriors for some times. Mo rí nǹkan kan lórí social media, bàbá kan ń bẹ tààtàkò ó sọ̀tàn yẹn. Mo ti mọ bàbá yìí tipẹ́tipẹ́. Gbogbo nǹkan tí bá ti ń ṣẹlẹ̀ nífẹ̀ẹ́ ni wọ́n ń ta kò gbogbo láyé ọba Okùn Adésíjú Adé Olúbùṣe. And maybe there was a time tí mo rí picture òun àti ọba Orúkún Adésíjú Adé Olúbùṣe nígbà yẹn. Màá ti mọ bàbá yìí, ó ti tó bí 2011 or 12, nígbà tí Facebook ṣẹ̀ṣẹ̀ ń bẹ̀rẹ̀ bọ̀ ni. So now, Ọọ̀ni, okay, intervene and brought back Ooni and Ife was protected by the awesome Ibadan warriors for some times. Alaafin believed that Ibadan warriors were his soldiers because Ibadan head, starting from Bashorun Oluyole, always took permission from him before going to any war and always brought war booty for him. Ìyẹn túmọ̀ sí pé láyé ìgbà náà, torí pé Báṣọ̀run Olúyọ̀lé, Aláàfin ló fi jẹ, ìmọ̀ ń jábọ̀ fún Ààrẹ Ọ̀nà Kakanfò, Balógun. Only few accepted to be installed as baales. We also learned the British created another problem when they created Customary Court of Appeal and cited it in Oyo Aláàfin, because Aláàfin once had an empire. No appeals ever came from Ife because the Court of Appeal made Aláàfin superior to Ọọ̀ni. Lọ́nà wo? The supremacy fight continued until Osun State was created out of old Oyo State, thus separated Ọọ̀ni and Aláàfin. Was the history considered to solve Ọọ̀ni and Aláàfin supremacy fight? Was the history considered to solve the Ife Modakeke war? We also learned that Ibadan warriors were not serious to recover Ilorin after Balogun Oderinlo led Ibadan warriors defeated Ilorin warriors in Osogbo in 1840. The remnants were chased to the outskirts of Ilorin. At that moment, a war commander said casually that what was in the village of Ilorin sef? Kí ló wà ń lọrin ọ̀gán? Ẹja máa lọ níbi tí Yorùbá dáhùn ọmọ káàárọ̀ òjìrì tí wọ́n ti gbàgbé Ìlọrin nù. We learn in history that if the rest of the Yorùbás had supported Ìjẹ̀bú Òde in 1892 Imagbon War, the British could not have defeated Ìjẹ̀bú Òde easily like that. In fact, during that Imagbon War, Ibadan was fighting Ìjẹ̀bú at Ìjẹ̀bú Òru. Kí ló ṣẹlẹ̀ níbi ogun Ìmàgbọ́n yẹn tá à ń sọ yìí? Àwọn èèbó aláwọ̀ funfun, route ibi tí wọ́n máa ń kó ẹrú gbà lápá bí lọ sí Benin nǹkan kan yẹn, orí omi Ìjẹ̀bú ni. Ẹ̀ẹ́dì pa sọ̀rọ̀ ńgbà kan wípé tán bá ra ẹrú náà ńlẹ̀ káàrò òjìrì lápá Ifẹ̀ nǹkan kan dọ́yé, Ìkirè, Òṣogbo, Ẹdẹ nǹkan kan, Ìjẹ̀bú, àwọn ará Ìjẹ̀bú ni wọ́n máa ń rà á, náà máa ń rẹrú lọ́wọ́ àwọn tí wọ́n fẹ́ tà á. Apòmù ni wọ́n ti fi ń ṣe business center. Bí ìgbà tí àwọn alárùbọ̀ bá kó irè oko wá, táwọn aláràtúntà tí wọ́n wá kó, gẹ́gẹ́ bẹ́ẹ̀ lọ̀rọ̀ ẹrú ńgbà náà. Àwọn ará Ìjẹ̀bú ni wọ́n wá rà á láràtúntà, wọ́n tà fẹ́ẹ̀bó lówó gẹ́gẹ́rẹ́. Ok, àwọn Ìjẹ̀bú wá dìde ńgbà kan pé wọ́n ń ṣòwò, wọ́n ń gborí omi àwọn kọjá lọ́fẹ̀ẹ́. Irọ́ o, àwọn ọmọ gba owó toll gate lórí omi fẹ́nikẹ́ni tó fẹ́ kọjá. Ìbò wa fẹ́ kọjá, wọ́n fẹ́ kọjá síjẹ̀, wọ́n fẹ́ kọjá níjẹ̀bú, wọ́n fẹ́ gborí omi kọjá. Ìjẹ̀bú restrict wọn pé wọn ò gbọ́dọ̀ kọjá. Gómìnà lọ́rán wá ń sẹ́ ẹ padà rí bá gómìnà yín pé kò sáàyè láti kọjá. Làwọn yẹn fi padà lọ. Ìpadàbọ̀ àbíjà wọn ni wọ́n wá togun-togun pẹ̀lú instrument tó pọ̀. Ìjẹ̀bú gbìyànjú, ṣùgbọ́n agbára wọn ò kéèbó nígbà náà. Lẹ́yìn ogun yẹn, ogun Ìmàgbọ́n yẹn ni wọ́n ṣẹ̀ṣẹ̀ sign treaty tiwọn. So ọ̀rọ̀ débẹ̀ ni o. Now we learn from history that the British used the Ekiti Parapọ̀ War to use Koni Koni to take over Yoruba land, while other regions that resisted them were massacred, e.g. Benin Empire and Sokoto Caliphate. Yes, gbogbo àwọn ìlú tí ọgbà kéèbó ṣàkóso lórí wọn, wọn ò lọ lọ́fẹ̀ẹ́. Òkú sùn níjẹ̀bú láyé ìgbà náà. Ogun màgbọ́n tẹ̀ ń sọ yẹn, tá ń sọ yẹn, abúlé bàyà abúlé làwọn òyìnbó ń penetrate ni wọ́n ń dominate Ìjẹ̀bú, tán fi lé wọn jìnnà káwọn Ìjẹ̀bú tó surrender fún wọn. So okay, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ má jẹ́ rìn jìnnà, ẹ má jẹ́ rìn jìnnà lónìí. Now, n tí gbogbo ọ̀rọ̀ wọ̀nyí dálé lórí ò ní pé ayé ìgbàhùn ti lọ, ayé ìsìn ló kù. Bí wọ́n ṣe ń ṣe ń gbà yẹn ọ̀tọ̀. Aláàfin náà la ṣe ń pàrọwà fún.
Pé kí bàbá yìí kí wọ́n dúró ní Adégbẹ̀yẹ, kí wọ́n má ṣe mistake lọ Adégbìtẹ́, torí pé Adégbẹ̀yẹ dáa ju Adégbìtẹ́ lọ. Ọlọ́run yóò ràn wọ́n lọ́wọ́ o, Ọlọ́run yóò bá wọn ṣe o. In the Supreme Court of Nigeria holding at Abuja, Supreme Court number 5C/404/2018, Court of Appeal number CA/1/90/2008, High Court suit number HOY/46/2006, between Alhaji Ganiu Ajiboye Busari. Ọ̀yọ́ ló gbé wọn lọlé, àbí Ọ̀yọ́ ló gbé wọn lọlé ẹjọ́, Aláàfin ló gbé wọn lọlé ẹjọ́ tẹ́lẹ̀, àti gómìnà àti Alhaji Busari àti Attorney General of Ọ̀yọ́ State. Alhaji Ganiyu Busari Ajiboye, wọ́n wá appeal. Ṣe mọ̀ pé bàbá yìí náà ló bá wọn drag ẹ̀ lórí ọ̀rọ̀ ikú bàbá Àmọ̀dá Ọlọ́run Òṣèbí, the last Aṣípa of Ọ̀yọ́ láti àgọ́ Ọ̀já? Bàbá yìí náà ló drag ẹ̀, drag ẹ̀, drag ẹ̀, drag ẹ̀. Kánà ní supporter ni wọ́n máa win ní case yẹn o, because wọ́n wà ń bẹ̀ níjọ́ tí wọ́n pa Ṣípa. Orí ló kó àwọn náà yọ. Àwọn mẹ́ta wọn lọ níjọ́ náà. Ẹnìkan tán jọ lọ, wọ́n sá ilé yun ládàá yánnayànna. Ó yè é nígbà yẹn, ṣùgbọ́n padà kú. Bàbá tó wá fi ẹjọba yìí, orí tí ó dàdé ni wọ́n máa sọ pé orí tí ó dàdé inú agogo dẹni tí wá, ọrùn tí ó lè jìgbàrà lẹ̀kẹ̀ bèbè tí ó lò mọ́sàájà kọ aṣọ ọba tí tanná yanranyanran inú agogo dẹni. Bàbá yìí wọ́n ń pè bẹ́ẹ̀. The same time tí wọ́n pa Aṣípa Ọ̀yọ́, olóyè Àmúdá Ọlọ́run Òṣèbí, same time náà bá ti rẹ́yìn bàbá yìí. Ẹgbọ́n jò ní ńgbà tí bàbá yìí bá mi sọ̀rọ̀, tá a lu ọ̀rọ̀ wọn lórí program, bọ́n ṣe rìn, báwọn yẹn ṣe wá tàn wọ́n, báwọn ṣe jọ lọ bí kó mọ́, táwọn tó fẹ́ paba Ṣípa náà tán náà tó ń fowó tọrọ, ìbá tọrọ fọ́mọ tuntun, táwọn náà ń wò wọ́n bí èèyàn gidi. Wọ́n náà fẹ́ ní farm tán wá fẹ́ ní, wọ́n fẹ́ máa sin màálù, wọ́n fẹ́ máa sin oríṣiríṣi ẹran, wọ́n dẹ̀ fẹ́ ní odò ẹja. Bàbá Àṣìpa sọ pé káwọn àbúrò nǹkan lọ wálẹ̀ fún wọn. Bàbá náà bá ní ókè, ó ṣeé ṣe kí wọ́n má máa là tán, ẹja jọ lọ. Ná débẹ̀ o, ná ní wòkè kó owó lẹ o, àwòrán rèé o, ẹni tó ní àrùn ọ̀sọ́run rèé o, ntọ́ bá ní tó fẹ́ béèrè lọ́wọ́ rẹ̀, tẹ́ bá jọ dọ́rùn, ẹ máa béèrè lọ́wọ́ ara yín. Báwọn yẹn ṣe gbọ́ bẹ́ẹ̀, ẹni tó fẹ́ gbìyànjú àti máa sá lọ, wọ́n lé, wọ́n sá lásàbolẹ̀, wọ́n rò pó ti kú ni. Bàbá tó fẹ́ bàbá alágọ̀ ọ̀já yìí, àwọn bẹ́ẹ̀nú omi ni wọ́n wẹ̀ dódì kejì. Ọ̀pá ìbájà wọn náà, ojú wọn ni wọ́n ṣe rẹ́yìn àṣ. Ok, ojú wọn wọ́n ṣe rẹ́yìn Aláàfin àná. Mr. Latif Latif, God bless you, sir. Thank you. Mr. Olùṣègùn. Fámìwọ́ mi wo ǹgẹ́ tí orúkọ dáadáa, ẹ má bínú, ǹgẹ́ tí orúkọ yẹn dáadáa. God bless you. Ọlọ́run bá ń kí yín o. So bàbá yẹn wà ń bẹ̀ ńlá fi máa ń sọ wípé ojú tó ríbi tí ọ̀fọ́ ó ń dúró dere ni. Mr. Tunde Babs, God bless you, sir. Ojú tó ríbi tí ọ̀fọ́ ń lójú bàbá Alhaji Ganiyu Ajiboye Busari. Bàbá yìí gbọ́dọ̀ dàdé lójú ẹ̀mí wa. I can't wait kí bàbá ó gbadé lọ́la, kó dòyàn gbà. Yes, kó dòyàn gbà, ká máa fò sókè, ká máa ṣàjọyọ̀, ká wá wo tẹ̀tẹ̀ tí ó torí ẹ̀ wò, ká wo sẹ̀rẹ̀ tí ó torí ẹ̀ sẹ̀, ká wo ilé ẹjọ́ tá a tún lọ lẹ́yìn Supreme Court, ká wo tí yóò jẹ́ ìdájọ́ ilé ẹjọ́ Supreme Court ìgbà táwọn bàbá yìí bá kó evidences kalẹ̀ tán, kó document kalẹ̀. Àwa lá nílẹ̀ wa, a gbà wọ́n lálejò lákẹ́ran, a gbà wọ́n lálejò láàrin mú mímọ́. Olóyè Aliu, God bless you, sir.
Mi ní wáyé tìṣà a gbà wọ́n lálejò lákẹ́ran, a gbà wọ́n lálejò ládáràn. A mọ̀ pé èèyàn ṣe bẹ́ẹ̀ o. Ifá sì wí fún baba ńlá baba wa, agídí ni, eegun orí kan rà àyà ni. Ìfẹ́ ni wọ́n láwọn ní o, ìfẹ́ wọn lò lódógún báyìí o. Ẹ̀rí ilé ayé wa báyìí, wọ́n ti fún agbẹ́, wọ́n ti fún àgọ́ ọ̀já, wọ́n fún wọn sẹ́gbẹ́ kan to the extent pé mi rò pé èèyàn lè fẹ́ jáde kúrò nísàlẹ̀ Ọ̀yọ́ nǹkó mọ́ gba inú Ọ̀yọ́ kọjá. Kí ló dé tá àwa kọ́ ọmọ lùpọ̀ bọ́? Okay, between Alhaji Ganiyu Ajiboye Busari and one His Royal Majesty, His Royal Majesty wọ́n tún lò ń bẹ́ o ní Supreme Court o, Ọba Lamidi Ọláìwọlá Adéyẹmí the third, respondent slash applicant, Aláàfin of Ọ̀yọ́; two, Governor of Ọ̀yọ́ State; three, Attorney General of Ọ̀yọ́ State. Respondents. Motion on notice náà ń pè ní judgement. Motion on notice because ọjọ́ mentioning ní court ó yàtọ̀ sọ́jọ́ hearing. Kò sá mọ̀ o, mi ìṣolófin o, ṣùgbọ́n pẹ̀lú òye kékeré tí mo ní, mi sábà rí ilé ẹjọ́ tí wọ́n ti ń gbẹ́jọ́ ní first day. There should be mentioning pé ókè o, agbẹ́jọ́ lọ ilé ẹjọ́, lẹ́yìn ẹ̀wọ̀n á fix date. Wọ́n gba béèlì ẹni tán gbé wá ní o, wọ́n gba béèlì ní o, kò jẹ́ mọ́kàn lock wọn, kò jẹ́ mọ́kàn fi wọ́n mọ̀ ti lé wá ní o. Ẹlẹ́rìí yín ńkọ́? Kí ni document tẹ́ ní? Ọjọ́ tí wọ́n ó kó jáde ọ̀tọ̀. So motion on notice lélẹ́yìí, brought pursuant to order 2 rule 2B. Ọ̀yọ́ gbọ́n tán bá fẹ́ ṣe jìbìtì, wọ́n á wá gébi tó fẹ́fọ̀ wọn nǹkan fi ìta ìrìnsì wọn gé ni ẹjẹ́ àkàbí tán gédé. Brought pursuant to order 2 rule 28 bracket 1 of the Supreme Court Rules 2014 as amended and under the inherent power of this honourable court as enshrined in section 6 bracket 6 bracket 8 bracket 8 of the 1999. Ìyókù ńkọ́? Wọ́n ti gé Ọ̀yọ́ Ọ̀yọ́ bí wọ́n ṣe ṣe ń gbà ti treaty náà nu kátórì wá complete ẹ̀ jáde fún wọn kójú wọn ó tó bó. So bí wọ́n ṣe ṣe nǹkan wọn nu. Àkàndọ̀rọ̀ Awíkonko, Àjàó àrò Awíkonko aṣọ lójú ọlọ́rọ̀. Àwa wá ń retí tí ó ṣẹlẹ̀ lọ́la. Mi like ń tẹ́ni ikọ́ n like ẹ̀, ṣùgbọ́n màá kà á. Yorùbá ló fi kọ́. Báwo ni Àtìbá ṣe di Aláàfin? Báwo ni Àtìbá ṣe di Aláàfin? Lẹ́yìn tí Ọ̀yọ́ ilé wó, tí Aláàfin Olúewu bá ogun Elédùwè lọ, ọmọ ọba Alágúnadé ni wọ́n yàn wípé kó jẹ Aláàfin. Lágúnadé kọ ìpè yìí, ó ní kí wọ́n fi Àtìbá jẹ Aláàfin. Lágúnadé ní Àtìbá ló lè kojú àwọn Fúlàní láti dáàbò bo Ọ̀yọ́. Ayé o, ó fẹ́ kú o, ó fẹ́ kú o. Ẹ bá ń wò ó, ṣé kinní yẹn sì wà ń bẹ̀? Power bank dà pápápá. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ayé o, ní Ọ̀yọ́ ìbádùn gbogbo. God bless you, sir. Yín tẹ́ wà lórí Facebook, ẹ bá ń pín program yẹn jọ mi ní wáyé tì. So okay, Lágúnadé kọ ìpè yìí, ó ní kí wọ́n fi Àtìbà jẹ Aláàfin. Lágúnadé ní Àtìbà ló lè kojú àwọn Fúlàní láti dáàbò bo Ọ̀yọ́, láì mọ̀ pé irọ́ ni, kò sí ti ń jẹ́ bẹ́ẹ̀. Wọ́n sì mú Àtìbà gẹ́gẹ́ bí Aláàfin tuntun. Àkíyèsí pàtàkì kan wà nínú ìtàn yìí. Ǹjẹ́ ẹ mọ̀ wípé lásìkò tí ogun Elédùwé ń lọ lọ́wọ́, ìtàn náà fi yé wa wípé Àtìbá ní agbára ju Aláàfin Olúewu lọ, nítorí ó ní ọmọ ogun lẹ́yìn rẹpẹtẹ. Ìdí nìyí tí wọ́n fi ń pè é ní atọ́ba tẹ́lẹ̀. Àtìbà pàápàá ti gbèrú lọ́kàn rẹ̀ láti di Aláàfin Ọ̀yọ́. Àtìbá múlẹ̀ Pẹ̀lú Kúrúnmí àti Olúyọ̀lé àti sọ eléyìí sẹ́yìn. Àwọn wọ̀nyí ni wọ́n ṣe okùnfà bí Fúlàní ṣe pa Aláàfin Olúewu tí Ọ̀yọ́ ilé sì ṣubú lulẹ̀ bámúbámú. Àtìbá ṣe ìlérí Ààrẹ Ọ̀nà Kakanfò fún Ikúrúnmí àti oyè Báṣọ̀run fún Olúyọ̀lé. Àtìbá ti mọ̀ wípé kò sí ọmọ oyè kankan tó lè jẹ Aláàfin lẹ́yìn òun ló jẹ́ kó lẹ̀dí àpò pọ̀ pẹ̀lú Olúyọ̀lé àti Kúrúnmí Oyíndàmọ́lá. Ńgbà tí Àtìbá di Aláàfin ní àgọ́dọ̀yọ́ ní àgọ́ Ọ̀já Ọ̀yọ́, Àtìbà ó fi Kúrúnmí jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò, ṣùgbọ́n gbé ńlá ni wọ́n fi jẹ Báṣọ̀run ní Ọ̀yọ́. Olúyọ̀lé náà sì jẹ Báṣọ̀run nìbàdàn. Ohun tí mo fẹ́ ká dìmú nínú àyọkà yìí ni wípé àwọn bàbá wa ìṣáájú ṣe ọ̀pọ̀lọpọ̀ àṣìṣe tó sì fa ìpalára tó pọ̀ fún ìran yìí. Ìmọ̀ tara ẹni nìkan, ojú kòkòrò, àìsí ìfẹ́ àti ìṣọ̀kan kó bá wọn lọ́pọ̀lọpọ̀. Ìdí nìyí tí mo fi mú àwọn ìtàn yìí wá ká fi kọ́ ọgbọ́n, ká lè ṣe ara wa ní òṣùṣù ọwọ̀. Ilẹ̀ yìí ò ní bàjẹ́ o. Sọ́rí, á sì ra lóṣùṣù ọwọ̀ lẹ́yìn ọ̀la. Akàndọ̀rọ̀ Awíkonko, Àjàó àrò Awíkonko aṣọ lójú ọlọ́rọ̀. Ẹ jẹ́ kí n máa lọ. Kò sí nǹkan téèyàn fẹ́ pè mí fún. N tí mo rí ni mo wá sọ. Wọ́n ní Ṣèyí Mákindé ó ṣẹ̀wọ̀n. Àwọn Ọ̀yọ́ ló sọ bẹ́ẹ̀ o. Wọ́n ní Ṣèyí Mákindé ó ṣẹ̀wọ̀n. Àwa ń wò ó bóyá Ṣèyí Mákindé ó bẹ̀rù, kò ní lè fi alágọ̀ ọ̀já tuntun jẹ lọ́la. Àwọn ọmọ Ọ̀yọ́ ti sáàsì fóònù, wọ́n ti sàsì fóònù, wọ́n sàsì fóònù, bátìrì mi ló fẹ́ kú. Na my battery wan kpain. Mo sì ti fi agbára power bank gbé. Àwọn èèyàn fẹ́ dá sétò. Ó yá ń gbà náà, 09151479599, 09151479599 àti +234. Okay, wọ́n tẹ̀ sí ń pè mí bí already. Hello, sir.
Ah, Awíkonko bàbá.
Yes, sir.
Ó ga o. In fact, inú mi dùn pé mo jẹ ẹja sílé mi.
God bless you, sir.
Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, ó ní agbára gidi gan.
Bẹ́ẹ̀.
Let me start. Bàbá àti tó kú, thank God pé o ti sọ nínú ọ̀rọ̀ pé òun náà gbọ́ yọ̀rí, èmi náà gbọ́ yọ̀rí, ṣó ti yé?
Bẹ́ẹ̀ni.
Bàbá sípa tó kú, bàbá Ọlọ́run ṣe èmi mọ̀ dáadáa. Nígbà tá a lọ ṣe bàbá yẹn, mùsùlùmí ni o.
Bẹ́ẹ̀ni, aláàjì ni wọ́n.
Sórí kan tí mo ń lọ nígbà yẹn, tá ń lọ tí family mi lọ CAC Òkè Ayọ̀, Jàbàtà ló wà lọ́yọ̀ọ́.
Jàbàtà nílé orò, jàbàtà nílé orò.
Ní lónà Àwíkòkò, nígbà tá a fẹ́ kọ́ ilé àgbẹ̀bí wa, bàbá yẹn la pè, bàbá àmùdó Ọlọ́run ṣe yẹn la pè, aláàjì yẹn. Bá sọ pé ká tó bẹ̀rẹ̀ Sunday school, bàbá yẹn ti dé láti àárọ̀. Bàbá yẹn wà pẹ̀lú wa tá a fi ṣe ìsìn yẹn tán. Kò ń ṣe pé bí wọ́n pè kọ́ aláàjì àmùdó Ọlọ́run ṣe bí wọ́n dúró tì wá tá a fi parí ìsìn. Àjọyà fọ́tò, èmi ni mo gbé oúnjẹ tí bàbá yẹn jẹ, oúnjẹ wọn, oúnjẹ àjọ̀dún. Èmi mo lọ gbé sẹ́yìn mọ́tò wọn. That should be around 89 or 1990. Ó tó di pé bàbá yẹn wá sí 1991. Kò lọ tó ṣẹlẹ̀. Ṣé wàá rí nǹkan tí mo ń ibi tí mo ń lọ, nǹkan tó ṣẹlẹ̀ ó yà wá lẹ́nu gan. Ṣé wàá rí nǹkan tí mo sọ pé Ọ̀yọ́ à òfà fún lọ àṣírí a lot of things wá tún sìn yìí. Èmi wá fẹ́ béèrè question kan torí à ń sọ ẹ Ọ̀yọ́ ní kinní kan bí bọ̀bọ̀ tó ń sọ sórí nìbàdàn yẹn náà tó ṣe ń sọ. Wọ́n á fẹ́ béèrè question kan àwọn kò mú kẹ́kẹ́ béèrè. Nígbà tí wọ́n sọ pé Ọ̀yọ́ empire, Ọ̀yọ́ empire, kí ni ìwúlò Ọ̀yọ́ empire gan for the whole Yorùbá race?
Kò sí.
Kí ni nǹkan tó ṣe fún wa? Because àwa tá a jẹ́ kíní gan náà tún gbógun tì. Tẹ́ bá mọ nǹkan tó ń ṣe fún àwọn Ẹ̀gbá, mo ka sórí kan, wọ́n á lọ sí Ẹ̀gbá, wọ́n á lọ kó àwọn obìnrin wọn.
Mo ti sọ, mo ti sọ, mo ti sọ.
Ọkọ táwọn bá mọ nǹkan tí Ọ̀yọ́ sọ ni, this thing is too terrible. Tó kí wàá ní láríjà, kí ni kókó nǹkan tá à ń ṣe torí Ọlọ́run? Kí ni nǹkan tá à ń ṣe? Ẹ̀jẹ̀ sọ pé ní Fálọ́yọ̀, wọ́n ní olúkólù kan ìtọ́ ni ẹ̀ ń bọ̀ níjà, ẹ̀ ń ṣe kí ní sàmọ̀ fẹ́ máa forí gbá ni.
Wọ́n máa forí gbá o.
Tẹ́ bá sọ pé bẹ́ẹ̀ nílé yín, tẹ́ bá sọ pé bẹ́ẹ̀ nílé yín, why are you now fighting your own?
Why do you, nínú gbogbo àwọn tó wà ní Nàìjíríà táwọn Britain kójọ, tán kójọ sọ́gbà ẹrú ní Nàìjíríà yẹn, ìran Yorùbá nìkan ló ní ìran tá a lè trace pé orísun wa lélẹ̀.
Mo ti Sọ́rí.
Orísun wa, Ìgbò ò lórísun, Haúsá ò lórísun, àwa nìkan la. So why are we not protecting our own source? We are deprived. Àwa nìkan la lórísun ta lè náwó pé tá a ti wá rè. Àìmọye interview, mo lè send àwọn fídíò, àwọn interview ọmọ Ìgbò tó máa bọ ọmọ Ìgbò pé ibo lórísun yín. Àwọn wọ́n jẹ́ claim pé fẹ́ ni èmi ilẹ̀ ní Júù làwọn. These are set of confused people, but kò sí ọmọ Yorùbá tẹ́ bá rí, tẹ́ bá bí pé bo ni orísun yìí, wọ́n á ní ilé.
Ilé Ifẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
So why are we now fighting our orísun? Gbogbo ìtàn tọ́yọ̀ fi máa ń bùgà wa, Ọ̀yọ́ ló ní kinní kan, Ọ̀yọ́ ló ní kinní kan. Nísìnyí àṣírí gbogbo ẹ ti wá tún sí nígbà tí Ọọ̀ni bàbá Ọọ̀ni tí wọ́n lọ Síjú Adé.
Ọba Ogun Adé Síjú Adé.
Táwọn àti Adéyẹmí tẹ̀sán ń fàgbà yẹn, ṣó ti yẹ yín?
Bẹ́ẹ̀ni.
Ṣé mo nǹkan tó ṣẹlẹ̀? Bàbá Síjú Adé ó dá ìjà yẹn jà sólódì ní nǹkan tó dẹ̀ fa ni pé ṣé bàbá Síjú Adé, bàbá yẹn máa ń ṣakọ. So àwọn èèyàn support, a lot of people support Aláàfin gbà because they felt Aláàfin was being oppressed.
Bẹ́ẹ̀ ni.
Ṣó ti yẹ yín?
Bẹ́ẹ̀ ni.
Bàbá máa ń sakọ, bàbá Síjú Adé máa ń sakọ gan, àwa mọ̀ wọ́n dáadáa tó máa ń sakọ gan. So we were feeling that wọ́n kàn wọ́n oppress Aláàfin ni. So gbogbo story tí wọ́n wá ń sọ ńgbà yẹn tó ń parọ́, òun ló ti wá jábọ́ sí yìí. Finally, Àwíkòǹkò.
Yes, sir.
Ṣé níbi táwọn bàbá wa sì ṣe mistake yẹn? Ẹ wo story kẹtẹ sọ nípa Professor Wande Abímbọ́lá, ó dẹ̀ dùn mí fún bàbá yẹn náà. Pẹ̀lú ọ̀rọ̀ Fatan lọ sọ tán sọ yìí pé Ifẹ̀ san ìsákọ́lẹ̀ Ṣé ẹ mọ̀ pé tẹ́ ẹ bá jáde, tẹ́ ẹ bá tún ọ̀rọ̀ yẹn sọ, ẹ ṣé ẹ mọ̀ pé ó ti dọ̀tọ́ mọ́ wa lọ́wọ́?
fún Ọ̀yọ́, bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni o.
Àbẹ́ mọ̀?
Bẹ́ẹ̀ ni.
Ṣé ẹ mọ̀ pé ọ̀rọ̀ yẹn, like in 20 years time, like in 15 years time, like in 10 years time, like in 30 years time, àwọn èèyàn lọ kà á, wọ́n wá sọ yìí pé à pé Ifẹ̀ ti sọ̀sákọ́lẹ̀ fún. Tẹ́ bá sọ yìí pé rọ́ ni, wọ́n wá sọ yìí pé ó wà nínú odù Ifá. Wọ́n tún wá sọ fún yín wípé nígbà tí wọ́n kọ odù Ifá yẹn gangan, wípé ṣe bọ́ Ọ̀ọ̀ni wà ń bẹ̀, Ọ̀ọ̀ni ò sọ̀rọ̀. Wọ́n ní gbogbo àwọn àgbààgbà Yorùbá wà bẹ́ẹ̀ pé wọ́n sọ̀rọ̀ pé òótọ́ ni nǹkan tó kó wa Ifẹ̀, ọmọ ilé Ifẹ̀ lèmi, Ifẹ̀ sọ̀rọ̀, nǹkan tó kó wa débi tá a wà gangan lé ní tó kún wa débẹ̀ nìyẹn. Ẹ máa rí déyàn ń parọ́, wọ́n á dẹ̀ sọ̀rọ̀ dòtọ́ mi lọ́wọ́, ẹ̀ dẹ̀ ní sọ̀rọ̀. Look at where we are now. Àwa ń dẹlẹ́sìn káàkiri gbogbo àgbáyé. Nígbà tẹ wá ń bá wa jà sí, kí wàá ní kókó ń sìn yìí o, èmi lọ lórí ọba. Ṣé èèyàn máa ń sọ pé òun lọ lórí ọba ni? Kò ní ìdìnnà. Wọn ní òtí ẹ̀ bá yín jà. Tó bá níwọ̀ lọ lórí ọba, ó yà ṣe kọ́mọ ni wàá sọ fún mi sì wípé èmi ni daddy, èmi ni daddy mi ní bàjá, máa wọ́n ràn ní.
Ẹ kó ní hello sir.
Wá ṣe nǹkan tágbà ń ṣe.
Hello, sir.
Nǹkan tó fi ń pèèyàn lágbà, ó yá, wá ṣe.
Hello, sir.
Yes, sir.
Tọmọ mi bá sọ wípé òun ni bàbá, màá ní kó ná òfo jẹ́ lẹ́nu ilé fódìdí oṣù 3.
Àní mo ti ń sọ sẹ́, nǹkan tán fi ń ṣe àgbà, tán fi ń ṣe bàbá, ìwọ wá ṣe.
Kó náà gbìyànjú ẹ̀.
Sọ̀rọ̀ ọjà Bá káàkiri nínú gbogbo wàhálà tó wà nílẹ̀ Yorùbá, ẹ dẹ̀ fẹ́ gbá bọ̀dì fún wa.
Honestly.
Brother mi.
God bless you, baba.
So much.
Mi ní wáyé tí o, ó dàbọ̀. Wow, 09151479599, 09151479599. Okay. Hello, hello, hello sir, Mr. Tunde. Ah.
Àbúrò pé èmi mo sáré tàbí pé à máa rí jẹ́ ká dá sí ètò.
Ok.
Ló ní lọ tó fẹ́ ká dá
Èmi tí ń lọ ń tèmi nù. Ẹ̀gbọ́n mi kan náà dẹ̀ sọ bẹ́ẹ̀ o, ó ní kí n máa fa àyè lẹ̀ fáwọn èèyàn kan kọ̀.
Ọlọ́run bá wa ṣe àwọn alálẹ̀ rescue fóònù yẹn kò jẹ́ kó kú.
Bẹ́ẹ̀ ni o.
So àwọn Ọ̀yọ́ náà, ẹ wá, àwọn Ọ̀yọ́ lè máa jo, wọ́n lè máa jo power bank.
Irọ́ ni, irọ́ ni, sábàbí lélẹ́yìí.
Ẹ àti ẹ̀ fi wọ́n lẹ̀, tó bá fẹ́ jomu kan máa jomu, a máa máa pump ẹ̀ sí.
God bless you, baba.
Wọ́n ṣe ń jomu, a máa máa pump míì sí.
God bless you, baba.
Ẹ number one, ẹ jọ, ẹ jẹ́ kí n kọ́kọ́ lórí program yìí kí n fi congratulate bàbá Alágọ̀ọ́jà nínú fún ayẹyẹ tó ń bọ̀ lọ́la.
Okay sir. Bẹ́ẹ̀ ni.
Lágbára lọ́mọdé kí gbogbo àwọn gbogbo ire ire tó bá wọn yẹn, ire náà máa gun kìsí ní.
Àmín.
Wọ́n á from level, class two ọba, àwọn náà adádé first class ọba. Lágbára lọ́hùn.
Àmín o. Àmín àṣẹ.
Lágbára Èdùmàrè, gbogbo ìlú tó ń gbàdúrà Ìdàgbàsókè.
Bẹ́ẹ̀ni.
Ẹni ìlú tó dẹ́ bá tó bá dẹ̀ pé káwọn ìlú tó wà lẹ́gbẹ̀ẹ́ òun kó má dàgbàsókè, àwọn ló mọ nǹkan tó bá wọn.
Ìlú yẹn gan náà ò ní dàgbàsókè.
Tó bá ti gbé dàgbàsókè dé, kò sí anybody tí ó lè dá dúró. Kò sí anybody tó lè dá dúró.
Bẹ́ẹ̀ni sà.
Àwọn tó dẹ̀ ń pariwo empire, empire, Ottoman Empire wà rí, which is àwọn area Turkey, in fact Turkey. Today's Turkey ní headquarters Ottoman Empire. Roman Empire tó rú gbogbo àgbáyé wà rí. At least eléyìí tó tiẹ̀ recently, British Empire tó tiẹ̀ colonize wa, ìtìjú ò jẹ́ kí wọ́n lo. In fact, gbogbo tí bá rí ọ̀nà kí n lò láti bá bàbá wa olórí aládé gbogbo láti bá wọn sọ̀rọ̀, wọ́n gbọ́dọ̀ yọ imperial kúrò lórúkọ wọn. Because imperial yẹn tó ní gbogbo wọn fi ìmọ̀rírì tí àwọn ọba wa fi lu imperial, it is a disgrace. Imperial ní imperial mi imperial. Imperial, that is, ṣe òyìnbó yẹn yé wa gẹ́gẹ́ bí ọ̀jọ̀gbọ́n mọ́ṣọ̀wọ́n tún ṣe ṣàlàyé ọ̀rọ̀ yẹn, imperial, pé àwọn tó lo òyìnbó, àwọn òyìnbó tó ń lo imperial fi describe ọba wọn sáàrí wọn àrí tí wọ́n lórí. They don't use it because wọ́n mọ̀ pé disgrace ni. Ẹni ọba tó bá pè ní imperial majesty, oh, you are telling the entire world pé you were an oppressor, you were a usurper, you were a bandit, that you were a rogue king. Ìwọ náà ń sọ fún the entire world ni. Tó gbogbo àwọn ọba gbọ́dọ̀ bá ọdún those nonsense bí àwọn Nàìjíríà ti like title jù. Láti like title jù, kìíní kan kíkan bí HIV kíkan, àwọn who are progressive in the world, who are progressively looking forward, they don't have time for all of that.
Mr. Tunde.
Ọ̀rọ̀ title yẹn ló dẹ̀ ọkọ̀ yẹn ló gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ní Yorùbá lè tó dẹ̀ tí unfortunately tí Aláàfin Owóadé tó fi fún àbàrù lákọ̀ lòun.
Bẹ́ẹ̀ni sà.
Àbàrù fún gbogbo nǹkan tó fàbọ̀ aláya àwọn ọmọ yóò jó kókó ronú ara wọn pé àbàrù fún jẹ bàbá ọba yọ Ọ̀yọ́ tún ní. Òun ló fa gbogbo nǹkan tó ṣe o. Gbogbo rádaràda tó ṣe lórí social media tó dá jáde bí bẹ́ẹ̀ kẹta ìtàn bẹ́ẹ̀ ṣe sọ bá kò máa sọ bó ṣe wù á máa sọ pé èmi ò mọ rírì táwọn ọmọ Ọ̀yọ́ ò ṣe jókòó kan ronú ara wọn pé wọ́n wo program Adébàdàn lánàá tó sọ̀rọ̀ pé kò pé àtọ́ bá lè sọ̀rọ̀ tó bá ti kan ọ̀rọ̀ ọba wọn pé ó máa ń dùn wọn bí ojú ọgbẹ́ ni. So pàtẹ́ yìí mọ̀ pé ọ̀rọ̀ ọba yìí máa ń dùn bí ojú ọgbẹ́ ẹ̀ ṣe bá wa kóòtù yẹn.
Ìyá. Hello sir.
Orúkọ Yorùbá tẹ ẹ ti ráwọn Ọ̀yọ́ fúnra táwọn làwọn yẹn yìí pẹ́ nímọ̀ àti 1919. Àkọ́kọ́ abẹ́ jẹ òyìnbó ló ń ṣàbẹ̀wá bẹ̀ wá pé ká bá yín jẹ padà dẹ̀ tí gbé jẹ ẹ ó kẹ́mọ̀ pé a ti gbà á lọ́wọ́ yín sọ̀rọ̀. Ẹni ẹ bá fò kiri.
God bless you, baba.
So
Network.
Mi ò bẹ̀rù pé kọ́ máa sọ mọ́ ẹ máa bá wa get videos láti ibi ayẹyẹ bàbá wa ní àgọ́.
Lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run, kọ́lọ́ ń dá wa síjọ́ lálọ́.
Mo fi èmi ò ní ìdá àti àbáṣe pé kẹ má lọ lórí mo rò pé ẹ pọ̀ jù lórí káàkiri pọ̀ jù. Mo dẹ̀ pé mo dẹ̀ ti mo post kan bí mo bá ẹ rí tí mo ń bẹ bàbá wa Ọ̀jájá. Kó bá wa fi jẹ, kó bá wa fi Awíkókó jẹ ààrẹ làákàyè ọ̀fun Oòduà.
Wọn ní fi mí joyè.
Wọ́n gbọ́, ó di dandan. Wọ́n gbọ́dọ̀ fún àwa ọmọ ní àwa ọmọ lè suggest fún bàbá pé kó fi kan nú wájú.
Kàn lè fi wá joyè. Ó dàbọ̀, ó dàbọ̀, Mr. Túndé, ó dàbọ̀, ó dàbọ̀. Ẹjẹ́ àgbẹ̀lómi. Ó dàbọ̀ sà. Kàn lè fi mí joyè, kàn lè fi mí joyè. Ok, ẹjẹ́ àgbàgbé àwọn èèyàn mi ń pè mí gan-an. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ tó bá ti pè wọlé, ká sọ̀rọ̀ fún ìṣẹ́jú kan.
Ó kéré ó pọ̀ tán, ìṣẹ́jú kan àbọ̀. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. God bless you. Hello, hello.
Hello.
Hello sir o.
Hello.
Yes sir. Tẹ́ bá láǹfààní àti pè padà ńgbà tẹ́ bá rí dáadáa, 0+2349151479599 tàbí +2349048519362. Tí n bá gbà pé méjì péré sí kí n máa lọ lé. Ilé tí yá, ilé tí ń yá, àkàndá mò ń relé mi o. Ilé mọ̀ ìyá ìyẹ̀rú ọ̀kìn mo ti ń lọ. Dárí àmọ́ mi alákàndá ló ń dágbére. Brother and sister, ó tún dọ́jọ́ mi rìn o. Hello, last caller. Hello.
Hello.
Yes sir, pápápá.
Ẹ káalẹ́ o, Awíkóńkó.
Ẹ káalẹ́ sir.
Mo ní àwọn ọmọ Ọ̀yọ́ ò ní sàtì fóònù o.
Láíláí, wọn lè sàtì fóònù.
Ẹ kú ètò náà.
Yes sir.
Ẹlẹ́dàá ò ní jẹ́ ó bàjẹ́.
Àmín sir.
Kí la fẹ́ fi rọ́ṣẹ́ ilé ayé náà?
Kò yé mi o.
Ìgbà tẹ́ bẹ̀ sí ní ka report, court report yẹn nísìnyìí ló wà bẹ́ẹ̀ pé Royal Majesty ló wà bẹ́ẹ̀, kò ń ṣe imperial.
Bẹ́ẹ̀ni.
Ìwà náà ti wá, ta ló wá upgrade wọn sí imperial?
Kò yé mi o.
Ó jẹ́ kí ọ̀kan yẹn ó ní ìdí kéèyàn mójútó gbogbo nǹkan tó ń wá látọ̀yọ́ yìí o.
Àti ti High Court àti ti Supreme Court, ó ní Royal Majesty ni.
Bẹ́ẹ̀, kí ló wá, ta ló wá ṣé ìjọ náà ló fún wọn ní imperial ní tó fi ń lò imperial tó fi wá ti Ta ló fún wọn ní rank yẹn?
Fúnra wọn náà pick ẹ.
Ó jẹ́ kéèyàn tanná wò díẹ̀.
Fúnra wọn náà pick ẹ.
Èmi kọ̀ wò pé yà pé bàbá Aláàfin àná wọ́n kọ̀ fi kinní yẹn àìtọ́ wọn fún wọn, wọ́n dáwọ́ wú láti gbéra wọn sókè ló pọ̀ jù ní àwọn nǹkan yẹn.
Bẹ́ẹ̀ni.
That is nǹkan tó fa problem nìyẹn. Kò dẹ̀ sẹ́ni tó fẹ́ yẹ̀ wọ́n lọ́wọ́ wò.
Bẹ́ẹ̀ni, sir. Kò sẹ́ni tó rò ó.
Dá wàhálà yẹn lẹ̀.
Kò sẹ́ni tó rò ó. God bless you, sir.
That is it nìyẹn.
Ẹ ṣé, mo dúpẹ́, sir.
Ẹlẹ́dàá bá àṣẹ ìgbìmọ̀ àdúrà àgbà.
Àmín. Àmín o.
Ó dára.
Yes sir. Ẹnìkan béèrè ń bí pé ṣé Uber ló gbé Ọ̀yọ́ lọ Ghana ni? Ń gbé ṣé Uber ni àbí Bolt ló gbé wọn dé Togo? Wọ́n sì máa parọ́ tí ò nídìí, ọmọ múrọ́ tí ò nídìí lẹ̀. Ọ̀yọ́ nílẹ̀, Ọ̀yọ́ ló nílẹ̀ dé Ghana, ló nílẹ̀ dé Togo, ló nílẹ̀ dé Dahomey. Ìyẹn tún jẹ́ ká tún tàṣírí wọn sí. Well, àkàndá ló rọ̀rọ̀ lẹ́nu bíi tejò oníyanṣẹ́ ọlọ́bẹ̀ ṣé o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá mi fẹ́ jẹ́, ẹ ṣe ẹ̀kọ́ àìbínú. Àánú Olódùmarè ò ní fi ń sílẹ̀ o. Mi ní wáyé tì lágbára Ọlọ́run. Iná ò ní tán wó yín. Ẹ̀ ní wá ń tẹ́ jẹ tì, ẹ̀ ní wá ń tẹ́ nà tì, ẹ̀ ní nìkan sáyé. Ọlọ́run ò ní dá yín dá bùkátà yín. Ẹ ṣe ẹkú ìfẹ́, mo dúpẹ́, mọ̀mọ́ lóore o. God bless you, sir. God bless you, ma. God bless you, brothers and sisters. Mi ní wáyé tì lágbára Ọlọ́run. Tomorrow is another day. Bàbá àti bọ́sọ́jọ́ mi gan. No, tomorrow is another day lágbára Ọlọ́run. Nígbà tá a mọ̀ retí ayọ̀ àti ìdùnnú tí yóò ṣẹlẹ̀ láti Ọ̀yọ́ wá, ńgbà tí bàbá wa lágọ̀ọ́ ọ̀jà bá gbadé tán, gbọ̀ pa àṣẹ tán, gbòǹtẹ̀ ìjọba. Mi mọ̀ béèyàn ṣe fẹ́ gbé ẹlòmíín lọ ilé ẹjọ́ pé kò tọ́ sí ọba, tàbí gbé gómìnà lọ ilé ẹjọ́ ń pé gómìnà ò tọ́ sí kó fìyàn joyè. Gómìnà ló ní òfin lọ́dọ̀. Àánú Olódùmarè ò ní fẹ́ nìkan kan wá sílẹ̀. Ẹ jẹ́ kí n máa lọ, kí mi náà sì yọ̀ǹda yín. Mi ní wáyé tì. Ikú ìpẹta lójú náà kò ní páyìn o. Gbogbo èso tó tara yín jáde ò ní mọ̀ nira. Ayọ̀ àti ìdùnnú kó fi lé yín ṣe bùgbé. Ó dàárọ̀ o, òrìn lásùn o. Ẹ like, follow page mi lórí Facebook, Awikonko Television, Awikonko Television. Ẹ subscribe sí YouTube channel mi tẹ́ wà yìí, Awikonko TV. Ẹ ní nǹkan pàtàkì tẹ́ ẹ fẹ́ kájọ sọ, ẹ já sọ lórí WhatsApp, +234 +234. Ok, mo máa tún program yìí wò. God bless you, sir. Ẹ lọ wò ó láti bẹ̀rẹ̀ padà.
+234 904 851 9362, +234 904 851 9362. Èdè àti àṣà ilẹ̀ káàró òjìrì òní wọmi o. Orílẹ̀-èdè ilẹ̀ káàró òjìrì òní dàrú. Ìlú ẹnì kọ̀ọ̀kan wa yóò tòrò mìnìmìnì. Àjù àṣẹ o. Please don't go to Ọ̀yọ́, for God's sake. Mọ́ ń lọ. Ah, mo ní president ti kó security kalẹ̀. Ẹ wá wò tá mi, wọ́n kún bẹ̀ pìtìpìtì. Èmi mo ní kán má pariwo, àjọ ń lọ lọ́la ni. Helicopter mẹ́ta, ẹni kí n má lọ, armour tank mẹ́fà. Àwọn ọ̀yọ́gún ò rí mi, ẹ̀rù ọba wọn. Who born them? Yàrá bọ̀wọ́ yìí ti dira wa wá. Ó dàárọ̀ ọjọ́ orun rẹ̀ lásùn àní tójú òun dojú kú.